Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire bí, ẹ jẹ́ kí a gbé òṣùbà ràbàǹdẹ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn Ondo pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire. Èyí dáa àbí ò dáa? Àmọ̀tẹ́kùn kì í ṣe ará mọ́ṣáláṣí àbí àwọn ẹrú Allah o. Wọn ò dẹ̀ kì í ṣe ìjọ Ahmadiyya, Nasfat Kọ̀ríbù àbí Sùmùrà. Kí ni kókó àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ wọ̀nyí láàrin ìlú tàbí àwùjọ gan? Ẹjọ́ òfò, ẹjọ́ ìyà, ẹjọ́ ìranù ni wọ́n máa rò káàkiri ìlú. Wọn ò lọ́nà kan pàtó tán fi wúlò fáráàlú àbí tán fi wúlò fúnjọba. Bàbá mi máa ń sọ wípé ọkùnrin tó o bá rí, kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé iṣẹ́ wo ló ń ṣe. Tó bá lóun ò níṣẹ́, béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń jẹ. Tó bá sọ pé n tóun bá rí lòun jẹ, kó sọ pé olè ni. Iṣẹ́ wo ni ẹni tó pera ẹ̀ lẹ́gbẹ̀rún kan ń ṣe? Ṣé ó ń bá wọn fọ́ àpáta ní kwari ni, àbó ń bá wọn gbẹ́ ṣáláńgá ni, àbí sókè ìwé, àbí iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ló ń ṣe tí ìwọ alápá tínrín ọ̀lẹ tó lè dá 10 kg gbé sókè, kó wá máa sọ pé ìwọ 1,000? Èyí náà jábẹ̀ lọ́wọ́ ara wa. Ẹ̀yin ìjọba wa, àáfà kí àáfà kan tó bá ń ṣe jákujàku kan káàkiri láàrin ìlú, tó ń pera ẹ̀ ní àáfà, ẹgbàámú, kó lọ darapọ̀ máwọn Àmọ̀tẹ́kùn, kó máa bá àwọn Àmọ̀tẹ́kùn tẹgbó kiri ìwà, kó lọ fojú ara ẹ̀ náà rí ìwà burúkú tí àwọn ẹrú àlá bíi tiẹ̀ tó jẹ́ ọmọ Fúlàní ń wù nínú igbó. Ṣèbí Fúlàní ni wọ́n fẹ́ kó wa lẹ́rú fún ẹ̀yẹn ò le sókòó náà lọ fojú ara ẹ̀ rí nínú oko, kó darapọ̀ máwọn Àmọ̀tẹ́kùn ẹ̀, kó wọ́n máa dá òun gọ̀rọ̀gọ̀rọ̀ síwájú iwájú làwọn máa kó wọn sí ẹ̀ ò, káwọn náà kọ́kọ́ lọ máa kojú àwọn Fúlàní tí wọ́n ń kó wa lẹ́rú fún. Fúlàní tí àwọn ò rí nǹkan kan tí ò dá nípa àwọn, tó yẹ pé nítorí pé wọ́n jọ jẹ́ ẹrú àlá yẹn, so tó ń rí i pé àwọn làrólé Muhammadu ẹ ò kàn lọ́jọ́ kojú ara wọn nínú igbó. By the time tí wọ́n bá yìnbọn fún lọ́rùn, tàbí etí ìwò etí ẹ̀ lọ́ yìnbọn sí, tàbí wọ́n yìnbọn fún ndì, tó wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ bá yọ ọta àbọn kúrò nínú wò díẹ̀, a mọ̀ wípé kakínóbi lẹ́dà. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ mí bá wò kan máa pariwo, àwọn ò kórìíra ìran kankan. Ilẹ̀ tiwa, ìran tiwa tó fẹ́ kó lẹ́rú fáwọn Lárúbáwá ní ìṣòro tá a ní tàbí ń kígbe lé wọn lórí pé àwa kì í ṣọmọ ẹrú, ọmọ aládé làwà. Ìran Fúlàní lọmọ ẹrú, àwọn ní ọ̀ríjínà ẹrú Lárúbáwá. Wọn wá ń fẹ́ kó àwa náà pọ̀ papọ̀ mọ́ wọn jẹ́rú fáwọn Lárúbáwá. Ò ní ó dó dì orí ni wà ní dìrú láéláé. Àìníṣẹ́ wọn ló fà á tí ìwọ ọ̀lẹ alápámáṣiṣẹ́ játijàti tó fi máa pẹ́ ẹ ní 1,000, 1,000. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ bẹ̀rẹ̀ sí tọ ojúlé sójúlé kiri, kí ẹ máa béèrè lọ́wọ́ kálukú àwọn ọ̀dọ́ tẹ́ bá ti rí pé iṣẹ́ wo ló ń ṣe. Ìwọ tó ò bá níṣẹ́, lọ máa gbálẹ̀ fúnjọba, kó ní ọ̀nà kan àbí kejì tó fi máa wúlò fúnjọba tàbí tó fi máa wúlò fún ìlú àti ara ẹ̀ gangan pẹ̀lú. Kì í ṣe pé kó tọrọ data ₦500, kó wá máa wá ka sórí òfò kan sí wa létí lórí TikTok, kó wá máa pèrè ẹ ní àáfà. Àwọn tó jẹ́ pé kò sọ́pọlọ kankan lórí wọn tó ju kọ́kàn máa rojọ́ lọ. Ẹ ò so iṣẹ́ tó fi máa di nuisance sí orí TikTok yẹn o, káwọn Àmọ̀tẹ́kùn gbá ẹ mú, kó máa fẹ́ ṣe kíni, kó máa lọ fi ẹrú gbó, kí ìwọ wa lọ máa fàyàrọ̀ bọ̀n lọ́dọ̀ àwọn ẹrú àlá gangan original tó fẹ́ kó wa lẹ́rú fún yẹn o. So ojú yẹn á lè bo dáadáa, ẹ lè ríran rí tá à ń rí bí by the time tó bá yìnbọn sí ẹni gbáyà tí orí jàjà kó ẹyọ tó kù ìjọ míì kó tó ronú láti sọ̀rọ̀ aláwárò lẹ́ẹ̀mejì. Late Governor of Ondo State, Senior Advocate of Nigeria, SAN, Olúwarótìmí Ọdúnayọ̀ Akérèdọ́lù Àkẹ́tì, ibi tó o bá wà báyìí, ilẹ̀ rẹ ni kò jẹ́ fún ẹ, ọmọ káàárọ̀ òjíire àtàtà. Pẹ̀lú bí ìjọba kí ìjọba, ìjọba òfò, ìjọba ẹkún, ìjọba ikú, ìjọba àdánù, ìjọba rúgà, ìyẹn ìjọba Buhari ọmọ Fúlàní, bó ṣe sá gbogbo ipá láti fi ọwọ́ agbára gbá ilẹ̀ Yorùbá fún àwọn ẹṣin òkọ́kú Fúlàní ara wọn yìí, ò gbà fún wọn. Ìwọ ọ̀gbẹ́ni Rotimi Akérèdọ́lù Ọdúnayọ̀ Àkẹ́tì, ọ̀run ẹ̀rí, mo gbóṣùbà fún ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni Akérèdọ́lù ó dúró gogoro sọ́run Buhari nígbà yẹn pé ilẹ̀ bàbá òun kò ní di ilẹ̀ Fúlàní sẹ́. Pẹ̀lú gbogbo bí Akérèdọ́lù ṣe ń sìkì wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà yẹn, ó dúró ṣinṣin láti ṣe pé kíni, láti ṣe àgbékalẹ̀ Àmọ̀tẹ́kùn sí ìlú Ondo. Ìgbà yìí ni ìgbà àkọ́kọ́ tí àwọn gómìnà wa, gómìnà ilẹ̀ Yorùbá, irrespective of political affiliation, fi orí korí tó fi kùn lukùn, tí wọ́n dalẹ̀ ara wọn. Bí ẹni tí a mọ̀ tí a ò lè dárúkọ tó mú pàṣẹ Awólọ́wọ̀ sílẹ̀ nígbà yẹn. Àwọn gómìnà tó parapọ̀ pẹ̀lú Akérédolú láti dá Àmọ̀tẹ́kùn security outfit lẹ̀ nígbà yẹn ní 2019, ara wọn ni Ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé John Fáyẹmí of Ekiti State, Governor Gbóyèga Isiaka Oyètọ́lá of Ọ̀ṣun State, Governor Sanwó-Olú Babájídé of Lagos State, Governor Rotimi Mákindé of Oyo State, Governor Dàpọ̀ Abíọ́dún of Ogun State. Ẹ̀yin gómìnà wọ̀nyí, ẹ kú bíbí ire, ẹ kú iṣẹ́ ilẹ̀ bàbá yín. Ẹ̀yin wọ̀nyí kì í ṣe ọmọ àlè, ojúlówó ọmọ nìyí o. A dá àwọn ọmọ àlè mọ̀, àwọn ni àwọn oníláwàní tí wọ́n máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri bí ẹni tí mọ́tò gbá àbí ẹni tó fẹ́ pokùnso. Wọ́n máa wé kinní ọ̀hún rábàǹdẹ̀ báyìí bí ẹpọ̀n àlà, bí ìgbà tí python bá wé mọ́ ìgalà tó fẹ́ gbé mi. Wọ́n máa sọ̀rọ̀ bí ọmọ ẹrú lẹ́nu, àwọn ọmọ ẹrú Fúlàní, wọ́n máa sọ̀rọ̀ bí àwọn ọmọ ẹrú Lárúbáwá lẹ́nu. Wọn ò rí nǹkan tó da nílẹ̀ Yorùbá rí àyàfi àmàlà. Tó bá ń bá wọn sọ wá ní gbogbo nǹkan Yorùbá ni ò da, gbogbo nǹkan Yorùbá lẹ́bọ, àmọ́ àwọn àṣà Yorùbá kan wà tó dáa, bí àmàlà. Inú ẹ̀ gbọ́ ní gbogbo bí ìran Yorùbá ṣe gba èyí tó lágbàáyé, tó jẹ́ pé ọlọ́làjú ni wá, oníwèé ni wá, oníyì ni wá, ọlọ́pọlọ ni wá, àfínjú ni wá, atótilétọ̀ ni wá, kí ìwọ wá sọ pé gbogbo ohun tó dáa nípa tiwa òun làmàlà. Ọ̀nà gbọ́ kí ló ṣe rí pé àmàlà dà? Ṣé àmàlà wà nù Kùránì nàbọ̀ wà nù àdì? Ṣé Muhammadu jẹ́ àmàlà láyé? Ṣèbí wọ́n sọ pé Muhammadu làwòkọ́ ṣe rere. Gbogbo ohun tó ṣe tó jẹ́ dáadáa yẹn, àmàlà ò sínú ẹ̀, yọ kúrò. Yorùbá ò dẹ̀ sínú ẹ̀, yọ kúrò, ló bá tán. Soko lè darapọ̀ máwọn Lárúbáwá dáadáa tọkàntọkàn. Ìyẹn ni wàá fi mọ̀ pé ẹrú àlá gangan ni ẹ ló fi ní wọná. Ẹ̀yin náà, gbogbo àwọn gómìnà tá a dárúkọ ń sìn pé wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ́yìn, látòrí Rótìmí Ọdúnayọ̀ Akérèdọ́lù Àkẹ́tì, tó jẹ́ pé òun ní sámà wọn ló champion kọ́ọ̀sì. Mélòó ni ìmọ̀le nínú wọn? Ṣé àwọn ìmọ̀le tẹ̀yìn rí yẹn, ṣé wọ́n máa ń wà nídìí kí nǹkan tó àbí kí nǹkan bàjẹ́? Ìmọ̀le mélòó ni wọ́n mọ̀ tó jẹ́ onílàákàyè ẹ̀dá, tó yẹ kó ní sùúrù ẹ̀dá, tí kò ń ṣe pé gbogbo bọ́n máa fọ́ nǹkan lójú fọ́ nǹkan lójú ni wọ́n máa ṣe kí wọ́n máa wá? Àwọn tó dá Àmọ̀tẹ́kùn lẹ́yìn nínú ṣẹ̀ríà Islam àti tí Kùránì sọ àti dáàdì ti sọ, kèfèrí ni wọ́n. Ó yẹ kó máa pa, ó yẹ kó máa mú wọn, kó máa kọ́ta là, kó máa yẹ kí tò lóhùn. Àwọn ni wọ́n wá ṣe aláàbò lórí àwọn tó pera wọn ní ìmọ̀le. Ìlú tó jẹ́ ìlú Ìlọrin, tó jẹ́ ìlú ìmọ̀le lọ́n ló pọ̀ ńbẹ̀. Ẹjọ́, ṣé Ìlọrin ṣéèfì ibẹ̀ kọ́ láti rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ àwọn alápàtà èèyàn bíi Abdulrahman Muhammadu Bello àti àìmọye wọn bẹ́ẹ̀ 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 lọ? Ìlú tán pè nílùú ìmọ̀le òní ilẹ̀ Haúsá. Ẹjọ́, àwọn ni wọ́n sọra wọn di iṣu òkọkú, tó yẹ pé gbogbo ibi tí àlàáfíà ò bá ti ní sí, ibẹ̀ ló wọ́n máa ń wà. Ibi tí àlàáfíà bá wà, wọ́n ò gbo ewúro sómi àlàáfíà wọn bẹ̀, wọ́n ò dabẹ̀rù, wọ́n ò domi irúkọ́ tó lọ. Ṣé àwọn yẹn ni wọ́n jẹ́ good example tó ń sọ pé àwọn kì í ṣe kèfèrí ni, àbí àwọn tí wọ́n rí pé ìlú fẹ́ bàjẹ́ tí wọ́n ṣe àtúntò bí àlàáfíà ṣe máa wà nílùú? Ẹjọ́, èwo wà ní kèfèrí nínú wọn? Nítorí ọ̀rọ̀ àwọn arábí ìta bá ń sọ, èmi tí mò ń sọ̀rọ̀ ìmàle ni mí. Ó lóye ọdún tí mo fi lọlẹ̀ Lárúbáwá lọ kéwú. Mo mọ tinú tẹ̀yìn kéwú, mo mọ jágbajàgba kéwú. Story book lásán ni Kùránì, kò dẹ̀ sí látòkè délẹ̀. Bó ṣe jẹ́ story book yìí, story book tí ò dáa ni. Story book bó ṣe máa géyàn lórí, géyàn lápá, géyàn lẹ́sẹ̀, bí èèyàn ṣe máa wọná, bí kálá àhálà máa threaten àwọn èèyàn pé tó o bá ti ṣe gbá, ikú ni, tó o bá ti ṣe lé, àrùn ni, tó o bá ti ṣe lé, òfò ni, tó o bá ti ṣe lé, àdánù. Kò sí nǹkan ẹ̀kan tó dáa ní Kùránì tí èèyàn lè mú àwòkọ́ṣe. Tó bá fẹ́ dá ẹ lójú, ìwọ tó bá ti pàdé àáfàá káàfà oníranú 1000 akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, tó máa ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tí wọn ò mọ̀jú kó máa dóyàwó àwọn oníyàwó káàkiri. Wo bèèrè lọ́wọ́ ẹ̀ pé Kùránì yẹn o, wípé ṣé gẹ́gẹ́ bí mùsùlùmí gbogbo nǹkan tó wà nínú ẹ̀ ló gbọ́dọ̀ múlò? Wàá gbá ní ẹ pé gbogbo ẹ̀ pátápátá, pé àti mùsùlùmí gbọ́dọ̀ nígbàgbọ́ nínú nǹkan tó sọ, ó dẹ̀ gbọ́dọ̀ lè practicalize gbogbo nǹkan tó sọ. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fún ẹ ní nǹkan ẹyọ kan nínú Kùránì tí Allah sọ pé ká máa ṣe, tó dẹ̀ jẹ́ pé ó dáa, kí ìwọ náà wá fi tara ẹ gbọ́. Tó bá wá sọ fún ẹ, kó má ṣe tàkí àfẹ́, kókó wá sọ fún ẹ, kí ìwọ náà wá fi làákà yẹ ẹrù. Kò sí nǹkan méjì tó fẹ́ sọ fún ẹ tó ju pé ẹ ó normal kó gba ìyàwó ọmọ ẹ, bó tẹ̀ jẹ́ pé kò ṣe ọmọ bíbí inú ẹ̀ gangan, tó yẹ pé adopted child ẹni, pé kò sí èèwọ̀ ńbẹ̀. Yóò máa sọ fún ẹ bóyá máa bá ọmọ ọdún 6 sùn. Yóò máa sọ fún ẹ bí àwọn èèyàn bá kí ń ṣe mùsùlùmí, kó máa pa wọ́n, kó máa kórìíra wọn. Yóò máa sọ fún ẹ bí tí èèyàn bá jí gàgà edé ẹyọ kan, edé tí wọ́n máa ń fi agolo méèkì wọn lọ́jà yẹn, kó kàn mú gàgà edé ẹyọ kan kó jẹ́. Kùránì á sọ fún ẹ pé kan gé lápá, kan gé lẹ́sẹ̀. Kùránì máa sọ fún ẹ pé tó bá pààyàn, tó bá kí ń ṣe ìmàle, kò sẹ́ṣẹ̀ fún ẹ, kò sọ̀rọ̀ lórí ẹ pé kèfèrí ni o ti pa gbé, yálà o mọ̀ọ́mọ̀ àbó mọ̀ọ́mọ̀, no story. Àwọn tó wà ní Kùránì tí wọ́n sọ fún ẹ nìyẹn. Ìwọ wá béèrè lọ́wọ́ ẹ pé àwọn nǹkan ìjẹ́ ṣé tó bá ṣẹlẹ̀ sí, àbí tó ṣẹlẹ̀ sí ìyàwó, àbí tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n, àbí àbúrò, àbọ̀mọ ẹ̀ kankan, ìpè ṣó lè apply àwọn tó ń sọ jáde yìí lẹ́nu? Ìgbẹ́ ló máa bẹ̀rẹ̀ sí sọ káti kàti kàtìkàtì bí ala lẹ́nu. Àwọn náà ọpọlọ wọn ti dàrú débi pé wọn ò lè ronú mọ́. Wàá tún máa bá wọn ronú, wàá tún máa sọ̀rọ̀ jákujàku lẹ́nu. Àníṣe Kò sí ìwúlò Ìsìláàmù ní ìlú kankan tó ju pé kí ni kó máa da omi àlàáfíà bẹ̀rù lọ. Ẹ wo ogunlọ́gọ̀ àwọn kò jọ Haúsá, kò jọ Fúlàní, bí 300 tí àwọn Àmọ̀tẹ́kùn tán rí kó ní Oǹdó lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní side ọ̀rẹ́ yẹn. Wọ́n wá to tírélà tẹ̀léra wọn, wọ́n á ń béèrè lọ́wọ́ wọn pé níbo lẹ ti ń lọ, níbo lẹ ti ń bọ̀? Wọ́n wá sọ pé àwọn ni àwọn ajagun fún ṣẹ̀ríà, pé àwọn wọ́n dẹ̀ tún bá ohun ìjà olóró rẹpẹtẹ lọ́wọ́ wọn. Wọ́n ní pé wọ́n ní káwọn máa lọ sápamọ́ sínú igbó yẹn, pé káwọn máa dúró de command. Wọn la fi ń pariwo fẹ́yìn èèyàn wa pé ẹ jẹ́ ká tají. Gbogbo igbó wa tẹ̀yìn wò yìí, bẹ́ẹ̀ ṣe ń tẹná kọjá ní highway yìí, àwọn Fúlàní ti wà ní gbogbo igbó yìí pẹ̀lú weapons oríṣiríṣi. Ẹ̀yin ò mọ̀ ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń sùn lóru yẹn, àwọn ò sùn, wọ́n rìn crayfish káàkiri inú igbó ni. Tẹ̀yìn bá ti lọ sùn lóru, àwọn wọ́n ń survey, wọ́n ń wo bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń rìn, bẹ́ẹ̀ ṣe ń sùn. Security structure yín, wọ́n study ẹ̀, wọ́n ti wà ní gbogbo gbèríko yẹn. Ẹ̀yin èèyàn, ẹ má sùn àsìnpìyè, ẹ má sùn àsùndátọ́, ẹ má sùn àsùnwámi, ẹ má gbọ́kànlé àwọn 1,000 yìí. Àwọn 1,000 yìí ṣe rí, táwọn aráàbí yìí bá wọ̀ ló kan, wọ́n ó wá, wọ́n mọ̀ pé àwọn òǹṣẹ́ ìyá yín, wọ́n ó wá ẹlẹ́sìn wọn láàrin yín, ẹlẹ́sìn wọn tààrin yẹn, wọ́n á mú mọ́ra, wọ́n máa kó nǹkan fún un. Ihun tóun náà bá ń jẹ, ẹ mọ̀ pé àwọn àfa ọ̀lẹ ni wọ́n, wọn ò wulẹ̀ níṣẹ́, wọn ò ní ohun tó ń jẹ. Táwọn bá ṣalápàtà èèyàn, wọ́n á ṣáà máa ṣe àwọn iṣẹ́ burúkú fáwọn ọmọ yahoo. Àwọn ló wà nídìí kí ìwà àbàjẹ́, nítorí pé àwọn ṣàgbọ́dọ̀ máa jẹun. Tí ìwà àbàjẹ́ ò bá sí, kí lẹ fẹ́ patronize àwọn sí? Tí ìwà àbàjẹ́ bá wà, ẹ máa wá patronize àwọn. Bẹ́ẹ̀ ṣe ń ṣoògùn ìbọn, lẹ máa ṣoògùn àfẹ́rì, lẹ máa ṣoògùn bíbọ́ àṣírí, lẹ máa ṣe gbá, lẹ máa ṣàwùjọ. Kí ni ọmọkùnrin tó jíǹjì mí jẹ, kò gé lápá, kò gé lẹ́sẹ̀, lọ ń ṣe ájò àṣírí sí nígbà tó yẹ pé iṣẹ́ ló yẹ kó lọ tẹpá mọ́ kó máa ṣe? Bíbọ́ àṣírí tó ju pé kò jí ní jìbìjì, tó yẹ pé ilé ìwé ló máa lọ, kó tètè lọ ilé ìwé, tó yẹ pé iṣẹ́ ló máa kọ́, kó tètè kọ́. Búdẹ̀ pé òwò ló máa gbájúmọ́ láti kékeré, kó tètè gbájúmọ́ òwò. Tó yẹ pé iṣẹ́ àgbẹ̀ ló mọ̀, tètè máa gbájúmọ́, kó structure gbèsè ayé ẹ̀. Bíbọ́ àṣírí kò ju yẹn lọ. Ẹ̀yin ẹ fi youth yín, ẹ fi lé obìnrin káàkiri, ẹ fi máa fa ṣòkòtò sí bẹ̀bẹ̀ ẹ̀ẹ́dì káàkiri, ẹ fi máa jó disco kiri, ẹ fi máa fàtẹ̀mọ́ra káàkiri, ẹ máa ṣe jákujáku, ẹ máa lá tramadol, ẹ máa fagbó kiri, ẹ máa mọtí káàkiri. Tí ilẹ̀ bá tó wá fẹ́ máa súnmọ́ yín lọ́wọ́, ẹ máa sáré káàkiri lọ ilé babaláwo. Jọ, miracle wo ni ó wà lọ́dọ̀ babaláwo kò sí babaláwo gangan fúnra rẹ̀ tí ò máa gbé ní Banana Island? Ìwọ ń wá bíbú àṣírí. Ṣé ìwọ ò mọ̀ pé iṣẹ́ tí èèyàn bá ń ṣe lè máa ń gbá kẹ̀kẹ́ mọ́? Àtẹ̀jẹ́ pé oníṣẹ́ tó ń ṣe, kó wá máa bẹ lọ́hùn sí pé, "Ah, Ọlọ́run, mo tà lénìí, jẹ́ kí n ta ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta kọ́mọ ẹranko tó ta. Ọlọ́run ṣàánú mi, síjú àánú wò mí lénìí, jẹ́ ń tà ó tà." Kí ìwọ náà kó máa reduce price nígbà tó bá sọ pé 1,000 ló ta kú sí tó fẹ́ tajà ẹ, torí èèyàn tó gbé ₦950 wá, tó yẹ pé ₦10 ti yọlẹ̀ profit, tètè ta, kó tètè lọ, kó tètè lọ ṣe kí ni, kókó owó lọ́jà, kó fowó rí stock ọjà tuntun. Kọ́bọ̀ wìtìwìtì ó sànṣẹ́ wìtìwìtì wá pin. Tó bá ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbú, tó bá ṣe rárá wá tẹ́rẹ́tẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó sànṣẹ́ pé kó máa expect gbìm lójijì, gbìm lójijì máa mẹ́mìí lọ ni. Jọ̀ọ́ sọ fún mi, ẹni mélòó ló wọ́ gbọ́ rí láyé yìí pé ó rówó gbìm lójijì? Bẹ́ẹ̀ lẹ́yìn kan ọ̀lẹ lè máa ronú bẹ́ẹ̀ yẹn, àfa yẹn náà dẹ̀ ni ẹ máa ronú bẹ́ẹ̀, kẹ́yìn kan máa lọ sí kẹ́kọ̀ọ́ ṣàyédé réyàn kan kọ́kọ́ dẹ̀ jowó lóyìn. Jọ sọ fún mi, bàbá tiẹ̀ tó fi wọ 105 years láyé, jọ ṣé ó ever sọ fún ẹ rí pé èèyàn kan ó ṣùṣù ó ju owó gbẹ̀mù sóhun rí? Àbí ó sọ ìtàn fún ẹ pé bàbá òun àbí bàbá bàbá òun sọ̀tọ̀ fóun pé bí bàbá bàbá tìyẹn náà ṣe ṣe ń gbà yẹn pé èèyàn kan ju owó fún rí? Èyí ṣe tó yẹ pé Nollywood movie or Nollywood fiction ti bà tiyín jẹ́ báyìí. Kò sí nǹkan tó jẹ́ pé mo kàn ń lọ, èèyàn kọ́kọ́ ju owó sí mi látọ̀dún tèmi ti ń rìn tí mo dàgbà tó mi dàgbà tó yìí, mi ì rí èèyàn kan tó sọ fún mi pé wọ́n ju tó sọ fún mi pé wọ́n ju owó sóhun rí gbẹ̀mù. Kò dẹ̀ sẹ́ńbọ̀ tó ju owó fún mi gan rí gbẹ̀mù. Wọ́n kódà ṣé èèyàn bù mí lówó rí ṣá? Òkè bí àgbà tí mo fẹ́ ṣèyàwó. Ìhun tá à ń sọ ni pé kò sówó òjijì kankan bí kankan. Ẹ̀yin ọ̀dọ́, iṣẹ́ wọn ní àtẹ́lẹwọ́ ni kò ń tọ́ ní jẹ́. Àní kò sí àwọn tó ń dá wàhálà alẹ́ láàrin àwùjọ. Ṣẹ́rí ìwọ̀nba ní tàwọn celebrity o, àwọn àáfàá yẹn gangan ló ń dá wàhálà alẹ́ ńlẹ̀ kàrọ̀jì. Àwọn ni wọ́n máa ń preach friction jáde látinú Kùránì fáwọn ọ̀dọ́ wa. Gbogbo táwọn ọ̀dọ́ wa lè ṣe tó fi máa níláárí, ẹ máa ní iṣẹ́ náà ni. Gbogbo ohun tí wọ́n máa ṣe tí wọ́n fi ní níláárí, wàá máa pè ní ṣàlùjọ náà. Kò sí àìsẹ́ni tí náà tó fẹ́ wà àlùjọ náà yẹn, because wọ́n ti ròyìn àlùjọ náà yẹn pé ẹ mọ̀mọ́dù kan tó jó òjíṣẹ́ àlá, ó máa wà nínú àlùjọ náà yẹn, a máa mu, a máa bu mílìkì sí wa lẹ́nu. Jọ, kí ló kàn bàbá tèmi? Màá fi yẹn lẹ̀. Mọ̀mọ́dù kan lè máa sáré pé n fẹ́ lọ mu mílìkì ọwọ́ ẹni jọ́ gbé dalẹ̀ kí á mọ nínú àlùjọ náà. Jọ, kí ló kàn èmi àti mílìkì yẹn? Ebi tí mi wulẹ̀ like mílìkì lórí láìláì mi mú mi like mílìkì tó o lè táìpé yẹn ló ní kí wọ́n lọ mú lálùjọ náà ti fail mi ìwà interested nínú mílìkì.
Pẹ́ ẹ wáìnì ẹ pé ẹ wọ́n ní wọ́n mu wáìnì lọ́rùn. Mi mú tí mi mu wáìnì jọ, kí ni mo wá fẹ́ lọ wá wáìnì lọ́dọ̀ Muhammadu? Ẹ wọ́n ní 72 virgins, ẹ pé ẹ ó wà lọ́run. Mò ń dó virgin láyé, ìyàwó tí mo fẹ́ sílé virgin ni. Kí ni mò ń wá káàkiri? Àìmọye virgin rẹ pé àwa la bójú la já ojú bẹ̀, la já ojú bẹ̀, la já ojú bẹ̀ rẹpẹtẹ. Kò sí kankan bẹ́ẹ̀ pé ìwọ tó fẹ́ dis virgin gan, ìwọ ló máa ṣiṣẹ́ tó pọ̀ jù. Èmi oko orí oko òbò, èmi ìwò, èmi ẹkún gan ni ó máa sun, èmi gan tó bá dis virgin ẹ̀tọ́, èpè ni ó máa ṣẹ́ ni wọ́n náà máa wo ara ẹ̀ ò ní ilà àlàyé. Ò ṣiṣẹ́, ò tẹpá mọ́ṣẹ́, ó wá di rádaràda, ó wá ń wá obìnrin kan tó lówó káàkiri. Ìwọ tó yẹ kó tẹpá mọ́ṣẹ́, kó wó obìnrin tó dáa kó fẹ́, kó máa gbádùn ayé ara ẹ̀, kó gbàgbé pé iná kan wà níbì kankan, pálẹ̀jọ náà kankan wà níbì kankan. Tìyá òun ṣé inú iná tí Muhammadu sọ pé bàbá àwọn àtìyá òun wà, pé òun bẹ Allah pé kí Allah foríjì àwọn òbí òun, kó bá wọn yọ wọn kó nu ná, tí Allah sọ pé òun ò gbọ́. Báwo wá ni tiẹ̀ ṣe jẹ́? Muhammadu tó jẹ́ pa Allah gangan kò rí àwọn òbí tiẹ̀ gbà lẹ́nu ná. Ìyẹn ni wọ́n wá ń sọ pé Muhammadu yẹn máa bá wọn ṣe pẹ̀lú wájú Allah wípé kí ìwọ lè rálùjọ náà wọ̀. Ìwọ náà kàn béèrè lọ́wọ́ ara, àbí n tí mò ń sọ yìí ò gbọ́ rí, ò tí ì gbọ́ rí? Mo ti bí ìṣẹ̀lẹ̀ àìmọye gbà nù ìkànnì ilé KOTV. Lọ máa wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, wàá rí ń bẹ̀. Muhammadu fẹ́ni ara ẹ̀ sọ wípé ìyá òun àti bàbá òun inú iná ló wà o. Bó dẹ̀ ṣe wà nínú náà, òun bẹ Allah o. Allah sọ pé ibẹ̀ ló máa wà títí gbére bí ṣòkòtò wèrè. Muhammadu náà dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ wípé kí ni òun ò mọ ohun tó máa gbẹ̀yìn òun, kódà òun ò mọ bó ọ̀run òun ṣe máa rí, bóyá òun máa wọ náà àbọ̀ òun àwà àlejò náà lóun ò mọ̀ jọ. Ṣé ìyẹn ló wá ń tàn wọ́n pé ẹ̀yin àwa mùsùlùmí, ẹjẹ́ a máa kíra wa kú oríire, Muhammadu tó yẹ pé bàbá àti ìyá ẹ̀ wà nù ná, látara ìdí ìwọ wà lọ́kì torí pé o jẹ́ mùsùlùmí. Wọ́n wá sọ fún ẹ pé ìdí táwọn yẹn fi wà nù náà ni pé wọn kì í ṣe ìmàle kó tó kú. Jọ, ìwọ náà kàn wó lọ́kàn ara ẹ̀. Ṣèbí Kùránì yìí náà ló sọ pé ẹni tí Islam ò bá bá láyé, wípé tó bá kú kò sẹ́jọ́ lórí ẹ̀, nítorí pé òótọ́ ò tí bá wọn láyé. So kí ló dé pé bàbá àti Mọ̀mọ́dù, ìyá àti Mọ̀mọ́dù wà nínú àwọn wọ̀nyí? Wọ́n máa ń sọ fún wọn pé kí ìwọ kírun dáadáa kó lè bá a rọrùn wọ̀. Nínú àdìsí tí Mọ̀mọ́dù fúnra ẹ̀ ti sọ pé kí ni Allah sọ fún òun pé ẹni tó máa wọ ọ̀nà, kóun tó dá sáyé nígbà tó ṣì wà nínú sperm lòun ti mọ̀ pé a eléyìí òun máa da fún un ná. Ẹni tó máa wà àlùjọ náà láti inú sperm, kí ìyá ẹ̀ tiẹ̀ tó lóyún lòun ti sọ pé eléyìí tó bá da àlùjọ náà ló ń lọ. Lọ́wọ́ ń sọ fẹ́yìn pé kí ẹ̀yin máa kírun àkífẹ́ kú, nítorí pé ìrun kíkí ní ò ní jẹ́ kẹ́ ẹ wọná, kẹ́ ẹ máa gba àwẹ̀ àgbàfẹ́ kú. Pé àtẹ̀wulẹ̀ sọ fún mi pé ntí òwúlẹ̀ dá la àwẹ̀ Ramadan is Ramadan, kò ní ìtumọ̀ yóò bá lọ́wọ́ á ní kí ẹ̀yin máa gba, kẹ́yìn máa gba Ramadan kí ẹ lè bá àlùjọ náà wọ̀. Òfútù fẹ́ẹ̀ tẹ̀ ni, kò sí ohun tó ń jọ́. Àhálà àti kádàrá pé mùsùlùmí tó bá máa wọná yóò wọná, kò sí ohun tó lè ṣe. Mùsùlùmí tí ó wà àlùjọ náà yóò wà àlùjọ náà, kò sí ohun tó lè ṣe. Ó kírun, ó kírun, ó gbàwẹ̀, ó gbà, ó gba Ramadan, ó gba Ramadan o, ó lọ Mọ́kà lọ́lá òkúta ò la o, ó nígbàgbọ́ náà àlá ò nígbàgbọ́ náà àlá o, ó gbà pé mọ̀mọ́ lòjíṣẹ́, ò gbà o. Ìwọ tóun bá ti kọ wípé inú iná ló ń lọ, kò sóòyè ẹ̀kan tó lè yẹ. Kí wá ní ìwọ tó wá ní kí ìwọ máa kó gbogbo owó, kí ìwọ ṣiṣẹ́ January to December, gbogbo owó yẹn kan wá ní kí wọ́n lọ kó fún 1,000 kan pé kó òun àti àwọn family kan fi máa gé bọ̀kọ̀tọ̀, àbí kó lọ fi lá òkúta kan ní Mọ́kà, àbí kó lọ fi kọ́ mọ́ṣáláṣí kó lè bá lálùjọ náà wọ̀jọ́ sọ fún mi. So gbogbo kinní yìí, wọ́n kàn ń fi finger brain yìí ni. Àwa mọ tinú tẹ̀dọ̀ Kùránì, kò sí nǹkan méjì tó wà níbẹ̀ tó ju pé èèyàn kọ́kọ́ wo ṣùṣù, ó kàn mú sórí igbá, ó mú sórí àwọ̀ká oríṣiríṣi ìwé, ó wá combine ẹ̀ papọ̀, wọ́n á gbé sínú ibẹ̀ yẹn. So láti fi lè enslave àwọn èèyàn dúdú, ká má lè ríran ríta, ká lè máa ronú ọ̀run. Nígbà tí àwọn tí wọ́n dẹ̀ gbé ẹ̀sìn yìí wá fún àtọ́jà àwọn òyìnbó, àwọn ló ń gbádùn láyé. Àwọn tó gbẹ̀sìn yìí wá gangan ló ń gbádùn. Àwa táwa àgbà lọ́wọ́ wọn lẹ́yìn ìyá wa ń jẹ. Wọ́n wá ń sọ fún àwa pé káwa máa dúró di ọ̀run, ibẹ̀ làwa ti máa lọ gbádùn ọ̀run. Ìyẹn àwọn ò lè dúró dé ìgbà yẹn káwọn lọ gbádùn lọ́hùn. Jẹ́ ṣé wọ́n dé lóyìnbó rí? Lọ́wọ́ lóyìnbó, kó wo bó ṣe rí. Ìgbà yẹn ló máa mọ̀ pé kò sọ́run kankan bí kankan tó ju ilé ayé náà lọ. Saudi tí wọ́n ti mú ẹ̀sìn yìí wá fún yín, tẹ́yìn fi ń ba tara yín jẹ́, fi ń para yín dànù, ṣó débẹ̀? Ìwọ lọ bẹ̀ sí Saudi and die, kó lọ wo tí wọ́n fowó owó ajé, owó múra yín, owó Kùránì, owó àdìsí tẹ́ ń rà, owó gbogbo àlàáfíà àlàáfíà tẹ́ ń ṣe kẹlẹ́, owó tó fowó yín ṣe sílùú wọn. Ṣùgbọ́n ní àlùjọ náà wà ní owó yẹn, bó ṣe ń gbà yín ṣe lẹ́kọ́ máa fọ́n káàkiri àgbáyé. Àwọn olóyè kọ́ pọ̀ jù, kọ́ máa béèrè lọ́wọ́ wọn pé kí ló fà á, kọ́ máa sọ pé àwọn ń ṣe lójú ọ̀nà àlá kí àlùjọ náà tó ga jù káwọn wá lè wọ̀. Àmọ́ gbogbo Ferrari, Lamborghini, Rolls Royce, àwọn mọ́tò gbàlódé, private jet, òun lè máa bá lọ́dọ̀ wọn. Gbogbo nǹkan wọn tó rẹwà tó rẹwà ní àwọn máa ń fẹ́ yín ṣe ẹ̀yẹ. Ẹ̀yin tí wọ́n wá kó lẹ́rú, ẹ wá di ẹrú fún wọn ní.
Nílẹ̀ Áfíríkà, ẹ̀yin ará dúdú, ẹ wá sọra yín dìdàkudà bí ó ṣe bẹ́ẹ̀ yẹn kọ̀ọ̀kan ní sáré lọ́ra data 15 tó máa sáré ta cotton, tó máa bẹ̀rẹ̀ sí pé ẹ̀ láàfà, tó máa bẹ̀rẹ̀ sí rojọ́ jákujàku online. Gómìnà Rotimi Ọdúnayọ̀ Akérèdọ́lù Àkẹ́tì ọ̀run ẹ̀rẹ́ àti gbogbo ẹ̀yin gómìnà tẹ́ parapọ̀ láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, agbóṣùbà ràbàǹdẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí. Tí àwọn gómìnà ìgbà yìí ò bá parapọ̀ láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, báwo lẹ ti ṣe rò pé ilẹ̀ Yorùbá ṣe máa rí báyìí? Kí lẹ rò pé a ti máa dà báyìí? Á ti dìdàkudà. Nǹkan tá a máa ń sọ nìyẹn pé ìgbà ara là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn. Akérédolú ti kú sọ́run báyìí, àmọ́ ó ṣe nǹkan ribiribi sílẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ láti máa dáàbò bò wọ́n. Kí ni ipa tí èmi àti ẹ tá wa ń ṣe lórí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa? Ìwọ àgbàlagbà, ó wá dẹni tó ń yọ ahọ́n bí ejò sèbè lórí TikTok, ó wá ju ọjọ́ orí ẹ̀ nù, ó wá ń ṣe láńgbáláńgbá kiri, ó ti wá dìdàkudà. Ṣé poverty náà ló wá sọ ẹ́ di pàwòpàwò báyìí? Ìwọ àgbàlagbà, wàá máa wá ohun tí ò sọnù kiri online, wàá máa rẹ́rìn bíi dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀ Rashidi Olúìwò ọba ọmọgbó elétekéte. Ẹ̀yin náà ẹ wò, kí ni àwọn Fúlàní ń load ara wọn sínú tírélà mẹ́ta mẹ́rin wọnú ìlú wa lóru sí? Kí ni wọ́n rin crayfish sí? Kí ló pa àwa àti àwọn Fúlàní pọ̀? Ẹ̀yin olórí burúkú kan, ẹ máa máa sọ pé ẹ̀ ṣèbí Constitution of the Federal Republic of Nigeria ó fi àyè gbà kí èèyàn rìn níbi tó bá wù ní ilẹ̀ Nàìjíríà. Òótọ́ ni, àmọ́ kì í ṣe pé kò kàn máa rin crayfish kiri láì níbi ibì kan pàtó tó ń lọ tàbí nǹkan pàtó tó wá ṣe. Wàá máa rìn ní gbogbo ẹsẹ̀ kùkù wa lóròòrù, ẹ máa máa forú rìn bí ọ̀rọ̀ ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kì í rìn dé òru. Tó bá jẹ́ pé o fẹ́ mọ mí ní nǹkan tó ń sọ yẹn pé ẹ tìbí constitution fàyè gbà kí ẹ máa rìn bó ṣe wù náà lórí ilẹ̀ kílẹ̀ Nàìjíríà, ó yá wá múra kó yá wá lọ pa sí Borno, Gombe, Sokoto, kó wá lọ máa rin crayfish ń bẹ̀, kó wá padà wá sọ fún wa lẹ́yìn bí oṣù 3 àwọn tójú ẹ̀ bá rí tó ti yẹ. Torí ẹ̀yin kan wà tó jẹ́ wípé orí yín ti dàrú. Irú àwọn wọ̀nyí, ọmọ àlè ni wọ́n. Ẹ ti máa dá wọn mọ̀ látara orúkọ wọn ní online àti irú fọ́tò tó ń bá upload. Tó bá ti rí wọn tó ti ń wọ dàńdógó òṣì káàkiri, tó ti ń wé láwàní òṣì gan, tó ti ń dé fìlà Fúlàní, tó ti ń wọ jàlámíà òṣì yẹn, tó ti ń wé láwà, ẹ ti mọ̀ pé àwọn ọmọ ẹrú yẹn lélẹ̀. Ẹ wulẹ̀ ní nídìí àti máa bá wọn, ẹ nídìí àti máa bá wọn argue. Àwọn gangan ní ọ̀tá ilẹ̀ wa. Nígbà tí àwọn kan bá fi ìlú wọn lẹ̀ bíi 500 kilometre away, tí wọ́n wá rin crayfish ní ẹsẹ̀ kùkù tiwa nílẹ̀ káàró òjìrè, wọ́n máa sá wá sáàárín ìlú, wá pààyàn lóru, wọ́n máa sáré máa fi inú igbó, wọ́n máa fi ṣe bùbá. Ṣé ìyẹn ni kí alájú wa lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? Ẹ̀yin ará wa, ojú ni alákàn fi ń ṣọ́rí. Ẹ má sùn tiyètiyè. Rògbòdìyàn ń lọ nílẹ̀ Yorùbá, àìjáde kúrò nílùú yẹn ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Àwọn ẹgbẹ̀rún kan ló ń gbàbọ̀dé fún wa. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Rótìmí Ọdúnayọ̀ Akérèdọ́lù Àkẹ́tì ọ̀run ẹ̀rẹ́, kó má jọ̀kùn, kó má jẹ kòló. Ohun tí wọ́n bá ń jẹ ní àjùlé ọ̀run, òun ni kó máa bá wọn jẹ. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika.